Ẹ̀yin tèmi, ṣe wà o? Àbẹ̀kẹ́ tó ṣá proper, tó ṣá prapra, ọmọ ológo forever ló tún dé o. Ẹ ṣé o, ẹ jẹ́ má gbàgbé iléeṣẹ́ wa. À ń dáná, à ń sóúnjẹ, à ń ṣe catering service, a ní table cover rosé, a ní plain one, a ní normal one, a ní center piece. Kò sí kọ́tẹ́ wá dé ọ̀dọ̀ wa tá a ní. Àwo ní, spoon ní, cups ní. Kò sí kọ́tẹ́ gbádé iléeṣẹ́ abẹ́rì tábẹ́rì lò ní produce fún yín. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má fi wá lẹ̀. Ọlọ́run ò ní fi gbogbo wá lẹ̀. Tent lẹ fẹ́ ni, chairs ni, hall ni, kò sí kọ́tẹ́ wá dé iléeṣẹ́ wa tá a ní rí. Bouncers ni, ushers ni, musician ni. Ẹ ṣáà má gbàgbé, mo ṣe máa ń polówó lójoojúmọ́ náà ni. Mi ìnáko mi ìnáná méjì ni o. Orin ni iṣẹ́ mi. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run o, mi ìkọrin o, mo ń fi ń ṣàwàdà ni o pé mi ìnáko mi ìnáná. Ẹ jọ̀ọ́ o, oúnjẹ sísè yìí náà ní iṣẹ́ wa. Ẹ ṣáà máa pè wá ká máa dá. Kò sí oúnjẹ tẹ gbé délé iṣẹ́ wa tẹ́ẹ̀ní rí. Bó já bùlà ni, bó já àsáró ni, bó jẹ́ ọ̀fadà ni, kò sí oúnjẹ. Intercontinental food ni, African food ni, Igbo food ni, Hausa food, kò sí oúnjẹ tẹ gbé délé iṣẹ́ wa tá à ní bá yín ṣe. Ẹ jẹ́ má fi wá sílẹ̀. Ẹ ṣáà máa pè mí kí n máa jẹ́ ẹ̀yin. Ẹ máa máa rí ni, ẹ máa máa rí lu, ẹ máa máa rí, ẹ máa fi àbá, ẹ máa máa mówó nu owó ni. Ẹ ní bá mi dòwò pọ̀ kẹ́ kábàámọ̀ o. Lẹ́yìn tẹ́ bá bá mi dòwò pọ̀ tán báyìí, nínú yín máa máa dùn. Ẹ máa máa ní, "Ah, ọmọ yẹn, ọmọ tó dáa ni." Bẹ́ẹ̀ ni, amúlùdùn dẹ̀ tún ni mí o. Amúlùdùn ni mí. Tí bá dé party báyìí, mo máa ṣe yẹ̀lẹ̀yẹ̀lẹ̀ báyìí pé yé, ẹ ṣé o, ẹ ṣé o. Tẹ́ pé gbogbo àwọn wà party wọn máa béèrè pé, "Ah, ta lẹ gbéṣẹ́ yìí fún?" Ó ṣe máa rí nìyẹn. Ṣe gbọ́? Ẹ má fi mí lẹ̀, èmi náà mi fi yín lẹ̀. Ẹ ṣé gan-an ni, mo dúpẹ́ lọ́wọ́ yín o.